Kàyéfì ńlá mọ̀mọ́ ni yéé bẹ́ o. Jìgan bàbá ọjà ti yá jáde, ó ti yá sọ̀rọ̀ ẹ lórí ọ̀rọ̀ àwọn mákẹ́tà àti àwọn òṣèré tíátà náà ni. Ìwọ ìmọ̀jẹ̀mẹ̀gbà yín lákòókò orí ètò Kúnlé Ìjẹ̀ṣà náà ni wà. Kí a like, kí a subscribe fún wa, kí n náà jàǹfààní bá a bá tó ṣe é mú wá fún gbogbo èèyàn ọmọ Nàìjíríà àti fún gbogbo èèyàn olólùfẹ́ rẹ̀. Ń ṣí rẹ̀. Ìwọ ìmọ̀jẹ̀mẹ̀gbà yín lákòókò ìwáyà gbọ́ fọ́nrán òun torí ọ̀rọ̀ Jìgan sọ nínú fọ́nrán ọ̀rọ̀ mọ̀mọ́ kọ́ni lọ́gbọ́n mọ̀mọ́ lágbára ni o, ṣùgbọ́n ìwáyà gbọ́rọ̀ ń bẹ.
Ni mo ṣẹ́ èpè tinútinú fáwọn marketer. Mo ní tọ́lọ́run bá ń jọ́ lọ́hùn, ìmí máa jẹ yẹ̀pẹ̀ nu wọn. Ó mọ tó ń pè ní marketer ni. Marketer dàbí investor tó yẹ kó wá sí film location. Wọ́n lè pé bíi 100 tó máa kówó wá, tó máa bẹ̀ pé tí fíìmù yẹn bá ti fẹ́ jáde, àwa ni kò ta fún. Wọ́n wá ó máa ṣàlàyé bí kíní ẹ̀ ṣe change o. Tí èmi bá sọ pé mo fẹ́ ta fíìmù mi ní, tí n bá máa fi 10 million ya fíìmù, máa pe Ọdún Adékọ́lá, máa pe gbogbo wọn, 10 million ó máa tó. Wèrè kan wà láàrin wa tá a lọ bá àwọn marketer pé òun á ya fíìmù yẹn ní 800,000.
Ah ah. 10 million 800.
Èmi sọ pé máa ya fíìmù ní 10 million, Ọdún Adékọ́lá máa wà ń bẹ̀, Fúnkẹ́ Akíndélé máa wà ń bẹ̀, Fẹ́mi Adébáyọ̀ máa wà ń bẹ̀, Tóyìn Abraham máa wà ń bẹ̀, gbogbo àwọn actress star wọ́n máa wà nú ẹ̀ pẹ̀lú 10 million tèmi. Wèrè kan máa sọ fún marketer pé òun máa fi 800,000 ya fíìmù yẹn, same people máa wà nú ẹ̀. Wọ́n dẹ̀ máa kó 800 yẹn fún, á dẹ̀ kó same people yẹn sínú ẹ̀.
Ah ah.
Yes.
Báwo ló ń ṣe ṣe?
How come? How come?
Òun máa lọ lo relationship tóun ní pẹ̀lú àwọn Ọdún Fẹ́mi pé àwọn jọ wà ní, àwa bẹ̀ wọ́n pé kán jọ kán ṣàánú òun. First time tó máa kọ́kọ́ ṣe, wọ́n á dẹ̀ help ẹ̀. But àwọn ò mọ nǹkan tí story tiẹ̀ bá dé. Báyìí wá ṣe bàjẹ́ nìyẹn o. Bí life wa ṣe ń bọ́ ṣe ń jábọ́, bí rep wa level wa ṣe ń já, tó ń drop, tó ń drop, tó ń fi jámọ́ kankan nìyẹn.
Jìgan, wọn ní nọ́mbà yẹn ò correct.
Ó correct náà, ṣe bó ló ń wọlé síbẹ̀, kí ni títí ẹ?
Ah, ẹ má bínú, wọ́n ń kọ́ bẹ́ẹ̀ lẹ́tẹ̀kọ̀ náà.
Aláàtì ló ń wọlé látẹ̀kọ́ mi ìmọ̀ ètò jẹ́ ni. Ọ̀rẹ́ mi sìn. Ó wá di pé actor máa produce fíìmù 100, kò lè accumulate owó ilé lọ́dún kan. Marketer nílé tó 40, marketer ní mọ́tò tó 400, kò actor ní mọ́tò ẹyọ kan. Àwọn marketer ló máa sọ actor tó máa lò nínú fíìmù. Àwọn marketer ló ń gbé báàlì actor pé pẹ́pẹ́sẹ́ o, eléyìí iṣẹ́ mi ò like ẹ̀, má lò mọ́.
Má lọ sínú fíìmù.
Wọn ò dẹ̀ nílò ẹ̀ mọ́.
Wow.
Ọkọ mi, àwọn marketer dàbí small god lójú àwọn onífíìmù. Wọn àgbà tọ́lọ́ máa gbé ṣe ẹ̀dẹ̀ YouTube kọ́ dé ni.
Ló bá gbàgbára lọ́wọ́ wọn.
Pìtìpìtì bá bá wọn.
Right.
YouTube dé, pìtìpìtì ayé bá mú wọn because
Ìyàwó Yusuf wà mí báyìí.
Ó ṣáà lè sọ pé kí n má open YouTube lórí fóònù mi. Ní bá ń ṣe wọn náà, marketer kan, wọ́n ti ń wọ mọ́tò láti Òṣòdì, wọ́n ti ń wọ la Àkúrẹ́. Nínú yín tẹ́ bá ń gbọ́ mi, ẹ ní
YouTube ti gbé lẹ́nu wọn.
Mo mọ ẹ̀gbọ́n kan báyìí gba ẹ̀, ṣé Climax kọ́ ló máa ń pè wọ́n ní? Ṣọ́yìn máa wọ́n yìí máa ń reproduce.
Tí ẹ bá ń gbọ́ mi, èyí nínú yín tẹ́ ṣerú ẹ̀, ẹ ní.
Bó ṣe máa.
Ẹ kú dédé àsìkò, gbogbo èèyàn olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà káàkiri gbogbo àgbáyé, níbikíbi tí ẹ̀ ti ń gbọ́ wa, níbikíbi tí ẹ̀ ti ń wò wá. Lágbọ́dọ̀ Ọlọ́run Elédùmarè, ojú tí ń fi ń wò wá, ojú náà mi á fọ́, etí tí ń fi ń gbọ́ wa, etí náà mi á di ohun rere bí iye létí yẹn mi á gbọ́ o. Ìwọ ọ̀rọ̀ ni ti gbọ́ lẹ́nu Jìgan ni ó ṣe ń rí i pé nǹkan mọ̀ ọ́n yàn ń gbọ́, nǹkan mi ń lọ lábẹ́ ọ̀run. Ihun ènìyàn bí ènìyàn bá rìn dé lójú rẹ̀ àmọ́ mọ̀ rí dé o. Ìwọ níta tún yẹ ká tó mú wá sí etí gbọ̀yìn rè ni ní tó wáyà wo fọ́nrán kejì tá a tó mú wá sí etí gbọ̀yìn nípa ohun tí Bobrisky sọ, message ó fi ránṣẹ́ sórílẹ̀‐èdè Nàìjíríà láti ìlú UK lọ́hùn. Ìwáyà gbọ̀n ó sọ kí nídìí gan tí Bobrisky tó fi sọ̀rọ̀, gbogbo rẹ̀ náà ni a gbọ́ nínú fọ́nrán. Ìwáyà gbọ́rọ̀ ń bẹ.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa tọ́jú ẹ̀. Ibi táwa wà yìí àti pé ibi táwa yìí, we are complete. We don't want more people. We are complete. So those of you back home, take care of the house for us. Ẹ má wálé, ẹ má wá. Kí lẹ wá ṣe ń bì báyìí? Ẹ má ra ticket o. Ẹ jókòó, ẹ bá wa túbẹ̀ yẹn ṣe. Nàìjíríà máa dáa lọ́jọ́ ọjọ́ kan ń bọ̀. Nàìjíríà máa dáa. Ṣẹ gbọ́? Àwa ti pín bí báyìí. We are okay here. We are already okay. We don't want crowd. To park in this country is problem. If you park anywhere, they will give you ticket.
Ìwọ gbogbo yẹn lólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà, ibi ọ̀rọ̀ ń dé dúró náà nìyí ò látún yẹ ká tún mú wá sétí gbọ̀nyìn. Bí bá tún ṣe lọ lórí ọ̀rọ̀ Jìgan àti Bobrisky, àtún àjẹ́ kí a gbọ́, àti bí bá tún ṣe lọ lórí ọ̀rọ̀ ní gbogbo tó lọ ní Nàìjíríà náà làátún àmú wá sétí gbọ̀nyìn. Kí mọ́ gbàgbé kí a bá wa like, kí a bá wa share rẹ̀, kí èdè a bá wa subscribe sórí ètò wa, kí n náà jàǹfààní bí bá tún ṣe lọ. Ire o, ó dìgbà.